Èèyàn mi nílé, ẹ wò ó, ẹ wò ó, olóyè Sunday Igboho máa ṣe bẹ̀bẹ̀ o. Wọ́n ṣe bẹ̀bẹ̀ ní Abẹ́òkúta lọ́wọ́lọ́wọ́ báyìí. Ah, I'm really happy because you could see how a lot of people tán ṣe trooping just to support olóyè Sunday Igboho and the Ìrù Ẹkùn Security Network. Àwọn èèyàn mọ rírì. Tẹ́ bá rí àwọn traditional rulers gan, àwọn gan wà níbẹ̀ láti yẹ olóyè Sunday Igboho sí, then also to launch this Ìrù Ẹkùn security system. And ọ̀rọ̀ jáde tó pọ̀ nù fọ́nrán yìí. Ìdí tèmi ṣe fi ń ṣe fọ́nrán yìí náà nù ká gbọ́rọ̀ tí olóyè Sunday Igboho sọ àti àwọn iṣẹ́ ribiribi tó ń lọ lábẹ́lẹ̀ tá a ṣe mọ bó ṣe táwa gan ṣe mọ bó ṣe ń lọ. Tó gbogbo ọ̀rọ̀ ńlá máa gbọ́ nù fọ́nrán yìí. Ẹ̀yin mi nílé, bó bá ṣe ń wo fọ́nrán yìí, ẹ má gbàgbé láti máa bá wa fẹ́ràn rẹ̀, ẹ máa bá wa pín sí gbòòrò ayé. Gbogbo nǹkan tẹ́ bá rò, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa jù sí abala rẹ̀ wí sí. Bàjẹ́ jẹ́ ìgbà kọ̀ọ̀kan yín lélẹ̀ ìtẹ̀wọ̀nà channel yìí, ẹ má gbàgbé láti bá wa subscribe. Ẹ wo, ẹ jẹ́ ayé enjoy fọ́nrán ìjà rẹ̀.
Ọ̀pá kan ṣoṣo ní Fúlàní fi ń da òjò màlúù. Èmi ọmọ pé Fúlàní fìbọn da màlúù omi ọ̀gbọ́n yẹn. Ìbá jẹ́ Yorùbá ẹ bá rí nínú oko yìí tàbí nínú ìlú tó fẹ́ jí yẹn gbé, ìbá ṣe Ìgbò, ìbá ṣe Haúsá, lórí rẹ́gbẹ̀rẹ́gbẹ́ tó gbé bọ́ lọ́wọ́, tẹ wá rí pé Ojú mu Ní ààfin àwọn bàbá wa tí ń kọjá lọ wájú ààfin tó gbé bọ́ lọ́wọ́, tẹ wá fura pé eléyìí kì í sara wa nà wọ́n kí ni wá, ẹ clear.
Ẹ clear. Ẹ clear.
Tí ẹ bá lọ sí ẹ bá kọjá lọ, kọjá wájú ààfin bàbá wa kan, ẹ wá ń lọ sọ́nà iléèwé àwọn búrọ́dà wa, àwọn àbúrò wa, tí ẹ wá rẹ́nìkan tó gbé bọ̀kọ́rùn, tí ìṣe pọ́lọ́dẹ, tí ìsara wa, tí ìṣe pé àgbẹ̀ tí ń lo oko pé bóyá bandit lè dá wọn lọ́nà, tẹ wá fura tó gbé bọ̀ lọ́wọ́ tó ń pé méjì mẹ́ta, ẹ pa wọn dànù. Ẹ wá pa wọn, ìbọn tẹ gbà, ẹgbẹ́ sí wọn lẹ́gbẹ̀ẹ́. Kí àwọn bàbá wa rí. Àwa ọba bandit ṣeré nílẹ̀ Yorùbá ń bí.
Ọlọ́ ọlọ́.
Ọ̀rọ̀ ọmọ Yorùbá tó bá ń gbàgbọ́dẹ̀ fún Yorùbá tó bá ń bá bandit ṣe tẹ̀ fúra sí ẹgbẹ́ rẹ̀.
Ló jẹ́ bandit, kò ní bàjẹ́, Charlie, Charlie, Ọlọ́.
Ìbá ìjẹ́ Yorùbá lẹ rí ó ń gbébọn pẹ̀lú bandit tí wọ́n ń jiyàn gbé, àdánù.
Àbí Ibo.
Kí kábíyèsí Olúlàró pàtàkì bàbá wo olú owó dé, àwọn àti bàbá wo Olúlàró jọ máa ń pínlẹ̀ pàǹkọ̀ ni wọ́n ní oṣù sẹ́mi lòdì bàbá wa. Gbogbo bàbá wa kárìbò kákí wọn, bàbá wa kámọ́, bàbá dáadáa ni wọ́n.
Ọlọ́. Bàbá
Bàbá wa ṣe kábíyèsí, ẹ ṣe kábíyèsí bá bàbá kò nílẹ̀. Àwọn kábíyèsí la fi ń mí ni.
Ọlọ́.
Àkọ́kọ́ tá a kọ́ sí ẹ̀ka àfihàn wọn sí
Ọlọ́. Ọlọ́. Ọlọ́ ọlọ́.
Àwọn bàbá wa ní.
Ṣàgá máa gbẹ ní o.
Alákọ̀rí.
Ọlọ́.
Tí èrè tẹ̀lé, tí òjò lábàbá ejò ń gbà rúrú bọ̀ lẹ́yìn, tí ó dúró dè wọ́n.
Ọlọ́.
Bàbá mi Ọ̀nìrìsà, olórí aládé gbogbo ẹ̀ bá ṣe kábíyèsí. Bàbá fúnra ẹ̀ ó donate ilé ọ̀sùn wa tuntun.
Ẹjẹ́
Bàbá fún wa 100 million.
Ẹ ṣe kábíyèsí náà.
Wọ́n ní ká máa gbẹ́tò lọ. Gbogbo àwọn bàbá mi tó kù, àwọn bàbá tó jókòó yìí, wọ́n support wa náà ni. Wọ́n pé bàbá wa ni wọ́n jẹ́. Àwa ò sì ní fàyè gbà wọ́n kẹ́ni kankan tẹ́jú wọn mọ́lẹ̀. Bàbá wa láàfin Ọ̀yọ́ bàbá wa nítorí sáà tá à ń ya fíìmù, tá à ń fi dúró òkòkò tá à ń ya fíìmù wa, a sì máa ń ya fíìmù. Bàbá Aláàfin Ọ̀yọ́ fi 1 million ránṣẹ́ sí wa ká máa fi jẹun.
Ẹ ṣe kábíyèsí.
Kábíyèsí fún ikú bàbá yẹn. Kábíyèsí fún bàbá yẹn. Aláṣẹ kejì òrìṣà. Ọba tí gbàdọ̀ bá bí ọba ní bàbá. Bàbá ní Sunday mọ́ ní kábíyèsí. Èmi bàbá rẹ̀ Aláàfin ni mo ní kẹ́kẹ́sà. Bàbá send 1 million sí mi. Bàbá ní ká mọ ọ̀rá ń jẹ fáwọn èèyàn, inú àwọn dùn fún un tá à ń ṣe. Ẹ mọ̀ pé ọkàn wa ti balẹ̀ pa ní bàbá. Ta ló sọ pé àní bàbá?
Ayi, àní bàbá.
Ọ̀nà Ìsà bàbá wa.
Ayi àní bàbá.
Aláàfin Ọ̀yọ́ bàbá wa.
Ayi àní bàbá.
Olúbàdàn bàbá wa.
Ayi àní bàbá.
Aláké Ẹ̀gbá bàbá wa.
Ayi àní bàbá.
Àkárìgbò bàbá wa.
Ayi àní bàbá.
Ògúnmọ̀wé bàbá wa.
Ayi àní bàbá.
Ọ̀ṣun Ẹ̀gbá bàbá wa.
Ayi àní bàbá.
Ajérò bàbá wa.
Ayi àní bàbá.
Olówódé bàbá wa.
Ayi àní bàbá.
Òkèrè bàbá wa.
Ayi àní bàbá.
Lásẹ̀yìn bàbá wa.
Ayi àní bàbá.
Olú Ìkòrò bàbá wa.
Ayi àní bàbá.
Lọ́sọ̀kọ́ bàbá.
Ayi àní bàbá.
Akíolú bàbá wa.
Ayi àní bàbá.
Olú Ìlàró bàbá wa.
Ayi àní bàbá.
Olú bàbá bàbá wa.
Ayi àní bàbá.
Bàbá ní bàbá. Ọba tí ń bẹ ní ṣètì wa. Olúkẹ̀ta bàbá wa.
Ayi àní bàbá.
Olúkẹ̀ta yẹn ẹsẹ̀ àti bàbá mi olówó nígbà mo wà lọ́wọ́ Bẹ̀nẹ̀. Pírẹsidẹ̀ntì Bẹ̀nẹ̀ wa ní àwọn nídìí ọba nínú ẹ̀wọ̀n Bẹ̀nẹ̀. Àwọn ìjọba Bẹ̀nẹ̀ wa ní àwọn nídìí ọba ogún tí ó fọwọ́ sí ìwé pé kọ́ mọ́ gbèmí wá Nàìjíríà fún Buhari. Bàbá mi orílẹ̀ kẹta wá jí lóru, ó wà ń bẹ̀ ń bẹ̀ nẹ̀. Ẹ bá ṣe kábíyèsí fún orílẹ̀ kẹta. Bàbá wa gbé ìwé. Bàbá tó ọ̀dọ̀ olóhùn lọ. Olóhùn fọ́ bàbá olóhùn ẹsẹ̀ kábíyèsí fún olóhùn. Bàbá olóhùn lọ kọ́kọ́ sá ìwé pé ẹ gbọ́dọ̀ gbé wálé. Bàbá orílẹ̀ kẹta yẹn ó wá ń gbé ìwé yẹn lọ sí ọ̀dọ̀ gbogbo ọba ilẹ̀ Yorùbá. Bàbá ní tó wọ́n fi kó ilẹ̀ Yorùbá, ọba 40 ti sá ìwé pé ẹ má gbé Sunday. Ọba ṣe kábíyèsí. Wọ́n wá fún president ìwé lélẹ́yìí.
Ẹ bá wa kọjá sí
Ẹ má gbé Sunday Igboho wá fún Buhari, wọ́n bá mọ́ pàjẹ́. Ṣẹ̀dẹ̀ mọ̀ wípé tọ́jú ọkú ẹ̀dá bá pé lẹ̀dá máa ń kú.
Ẹ bá wa kọjá sí.
Tí ọjọ́ ọkú mi ò pé, Buhari ò ní nǹkan kan sí.
Bẹ́ẹ̀ni.
Bàbá mi wá tí ẹnìkan bá di ọ̀lọ́jà, ọlẹ́nìkan ní òtù.
Bẹ́ẹ̀ni.
Buhari di ọ̀lọ́jà, bàbá mi Bọ́lá Ahmed Tinubu òun tún múlẹ̀.
Ẹ ṣe jẹ́.
Ẹni wípé ìgbẹ́ dáadáa nìyẹn, ẹsẹ̀ mọ́ mi ẹsẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ ká wà silent, ká dákẹ́. Torí pé àwọn bàbá wa ní pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀. Bàbá Tinubu ni bàbá wa lẹ̀ Yorùbá báyìí. Ó sì ṣe president. Òun lọ́jọ́ ká mọ̀ ṣe bó ṣe wù wá. Gbogbo bandit tí ń bẹ lẹ̀ Yorùbá là ń pa pápátá. Gbogbo bandit tẹ́ bá ti ní bọ̀ lọ́wọ́, àmọ̀ pa wọn ni. Gbogbo bandit tẹ́ bá ti ní bọ̀ lọ́wọ́ ẹ̀.
Wọ́n ti bọ̀. Àṣẹ fún bàbá bọ̀ wọ́n ti dé. Ẹ bá mi fi ìfọwọ́ sẹ́mi lẹ̀ kí sí. Bẹ́ẹ̀ àtẹwọ́ àtẹwọ́ níbi Adéyẹmọ Adébí. Ọ̀ṣà. Over to you, boss. Wọ́n fẹ́ ṣàlàyé tó pé wá wá bí ẹjọ́ farabalẹ̀ kákọ́. Media to the front.
Irú ẹkùn. Irú ẹkùn. Irú ẹkùn. Ajá tó bá dẹ̀wò. Ajá ò ní tó bọ́ ẹkùn láéláé. Irú ẹkùn. Irú ẹkùn. Irú ẹkùn. Ajá tó bá dẹ̀wò. Ajá ò ní tó bọ́ ẹkùn láéláé. Ọlọ́run ní jọ́ bàjẹ́ fún ẹ. Mo kí Ọlọ́run ọba, ọba tó láyé.
Kábíyèsí Ọlọ́run.
Ọba tó lágbára lọ́dọ̀. Ọba tó ní ohun gbogbo, tó lè so ohun gbogbo. Ọba tó ní ká máa bẹ. Òun ló lásìkò àtìgbà. Òun ló mọ̀gbà tá a wá. Òun náà ló mọ̀gbà tá a padà. Ọlọ́run nípa gbogbo wa rẹ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ káwọn èèyàn kúrò níwájú kábíyèsí mẹ́ẹ̀. Ẹ kúrò níwájú kábíyèsí.
Ẹ fún Ọlọ́run. Àbáríkà fún kábíyèsí láyé. Kábíyèsí náà kọ́. Bàbá fẹ́ rí kábíyèsí o. Gbogbo àwọn tí a wà níwájú bàbá wa kábíyèsí, ẹgbẹ́ ilé
Ẹ jẹ́ ká kúrò níwájú kábíyèsí, ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ wá.
Wọ́n fẹ́ rí o.
Ẹ jọ̀ọ́.
Mo fẹ́ kẹ́ jẹ́ kí àyè wà níwájú kábíyèsí.
Ẹ fàyè lẹ̀ síbẹ̀.
Ẹ jọ.
Bàbá ń bẹ gbogbo ilé wọn ní ká fàyè lẹ̀ níwájú bàbá kábíyèsí.
Jọ. Ẹ mo fi Ọlọ́run tó ní wá, mo fi bẹ̀ wá. Gbogbo agbára láyé tọ́lọ́run ni. Òun ló ní ṣíṣe, òun náà ló túmọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní pa wá rẹ́.
Àṣẹ, àṣẹ.
Ọba tó ṣe wá bẹ́ẹ̀ kò ní mú wa kó mẹ́. Ọba tó tì wá lẹ́yìn kò ní já wa mọ́. Ọba tó ní kẹ́ máa nífẹ̀ẹ́ mi yóò máa nífẹ̀ẹ́ yín. Àwọn bàbá wa ní àyò lọ àyò bọ̀ là ń lọ́wọ́ lọ́wọ́. A máa lọ rí, a máa bọ̀ rí. Ilé tí a dáwọ́ lé yìí, àṣeyìí la máa ṣe mẹ́. Àwa ní àwa ń bẹ̀ lásìkò yìí. Àwa ní Ọlọ́run fún. Àwa náà ni á jẹ́ ọmọ ogun fún orílẹ̀-èdè Yorùbá. Àbáríkà tó ọmọdé yìí. Áfà tí mo gbà fún Ọlọ́run ọba tó ní mí, tó ní ẹ̀mí mi lọ́dọ̀, ọba tó ṣe mí bẹ́ẹ̀, tó wá fi kẹ́ mi àti bàbá àtẹni tó jù mí lọ àtẹni mo jù lọ. Ọlọ́run ọba tí ó fi kẹ́ mi tí mo gbà fún kò ní fi í lẹ̀ láéláé, kò ní já yín lẹ́yìn mi, kò ní jẹ́ mi náà lẹ́yìn yín. Àjọ lùgbàpẹ́, àjọ jagunpẹ́. Lẹ́yìn náà, mo kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ bá ń ṣe jàgàbá, ẹ bá ń ṣe jàgàbá, torí pé oore ọ̀fẹ́ Ọlọ́run àti bàbá Tinubu òun ni mo rí gbà tí mo fi lè wá wà pẹ̀lú yín báyìí, tí mo fi lè sọ pé á da ẹgbẹ́ kan lẹ̀ tí ó máa jẹ́ Ìrù Ẹkùn, tí àwọn bàbá wa ọba gbogbo ilẹ̀ Yorùbá bá ṣe kábíyèsí, tí gbogbo wọn sì gbà fún wa, tí Ọlọ́run dẹ̀ jẹ́ kí ó ṣeé ṣe. Ó wá fi ẹ̀yìn èèyàn tẹ́ jẹ́ tèmi àtọkùnrin àtọkùnrin ó fi kẹ́mi ẹ̀ ní parí láíláí. Ẹ̀mí bàbá Bọ́lá Ahmed Tinubu ogun ìjọba ẹlẹ́ẹ̀kejì tó fẹ́ ṣe yìí, àṣeyìí ló máa ṣe ń bẹ̀. Ọlọ́run bá tó fi wọ́n kẹ́ Yorùbá kò ní fi wọ́n dójú ti Yorùbá. Ọlọ́run ní fi wọ́n dójú ti Yorùbá o, torí pé Ọlọ́run ló mú bàbá yẹn wá tura fún wọn Yorùbá dé. Ọlọ́run ní fi wọ́n dójú ti Yorùbá. Lẹ́yìn náà, mo kí gómìnà wa, Gómìnà Dàpọ̀ Abíọ́dún. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan mọ̀ tí tó wà tí àwọn èèyàn mọ̀ tó ṣókùnkùn nípa Gómìnà Dàpọ̀ Abíọ́dún àti èmi. Ẹ rí i pé nígbà tí àkọ́kọ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation, Gómìnà Dàpọ̀ Abíọ́dún ní tá bá rí èèyàn bíi Sunday Igboho tó bá lè wá sí Ogun State láti wá ràn wá lọ́wọ́, à ń retí ẹ̀. Ẹ̀yin èèyàn mi tájọ wà ń gbà náà rèé, àwa jọ lọ sí Ìbùwá, a ṣe nǹkan tí a lè ṣe ń bẹ̀. Buhari kọ́lọ̀ ń fọ̀rún kẹ́.
Àmín.
Wọ́n wá gbógun ti gómìnà pé kí ló dé tí gómìnà sọ pé kí Sunday Igboho wá sógun State. Gómìnà wa ní nígbà tí àwọn bandits ń dà wá láàmú, àní kí Sunday wá níta bá rẹ̀ yẹ̀ bí Sunday, ọmọ Yorùbá dẹ̀ ní Sunday ó dẹ̀ wá. Kí wá ní afẹ́sọ pé ṣe ó wà lù bàbá rẹ̀ wá gbìjà àwọn fámìlì ẹ̀ ní. Ọlọ́run nípa gómìnà rẹ̀. Wọ́n wá lé mi kúrò lù ó dára Kútọ́nù, wọ́n wá ń sáyé Kútọ́nù. Gómìnà wa máa ń rán ọ̀nẹ́rẹ́bù bíi a ní àlè fi Sunday lẹ̀ bẹ́ẹ̀, ẹ lọ fún Sunday lówó, ẹni kọ́ máa jẹun. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún gómìnà Dàpọ̀ Abíọ́dún. Ọlọ́run bá tó fún ní àǹfààní tó fi lo ọdún 7 pé nínú ìjọba tí ọ̀fà rẹ̀ sí kò ní bá rẹ̀ sí. Tó bá tún wá padà gbéjọba lẹ̀, ìrọ̀rùn ló máa já sí. Orí pé tẹ́yẹ̀ bá ṣe ni lórí, ìyẹn máa ń dúpẹ́ ní o. Ọ̀pọ̀lọpọ̀ kẹtẹ́ ìtẹ́ nífẹ̀ẹ́ mi ò mọ̀ nìyẹn. Àwọn gómìnà Dàpọ̀ wà pẹ̀lú mi nígbà yẹn, Ọlọ́run bẹ pẹ̀lú mi, kò jẹ́ kí bó pa mí. Nígbà tí mo tún wá ní mo fẹ́ sòkú ìyá mi, ìyá mi kú torí tèmi ni. Ẹ jẹ́ n sòkú ẹ̀.
Ọlọ́run bá a fọwọ́ kẹ́wọn.
Àmín. Àwọn kan wá sọ pé mi ò ní wá sòkú ìyá mi. Wọ́n wá pe gómìnà Dàpọ̀ Abíọ́dún pé Excellency, ẹ fún mi láyè, ẹ jẹ́ n wá sòkú ìyá mi. Tí n bá ti sòkú ìyá mi tán, ohun tó bá wù yín kẹ́ ẹ sí. Gómìnà ní kò sí ìdúró ṣẹlẹ̀, ó lọ sòkú ìyá rẹ̀, àwa máa wà pẹ̀lú ẹ lábẹ́lẹ̀ tí nǹkan kan rẹ̀ ní ṣẹlẹ̀, wálé wá sòkú ìyá ẹ. Ọlọ́run ìjọba ẹni bá nífẹ̀ẹ́ mi kó náwó sókè fún gómìnà Dàpọ̀ Abíọ́dún.
Ọpẹ́ Ọlọ́run.
Ẹ tó bá nífẹ̀ẹ́ mi ọ̀nà. Ẹ ṣé gan, Ọlọ́run ní bí wọ́n bàjẹ́ fún yín. Ẹ ṣé mọ́ mi, ẹ ṣé mà. Ọlọ́run ọba tó ní mí yọ̀mọ̀ nífẹ̀ẹ́ yín. Gómìnà wa dúró tì mí, mo sòkú ìyá mi. Àwọn tí ò mọ̀ kan, wọ́n ní tọ́ba wa kò ní jáde. Gómìnà ni mo dà wọn lóhùn. Àdúpẹ́, mo dúpẹ́ lọ gbogbo ẹgbẹ́ gbogbo ní ìlọ́wọ́ àmì òkú ìyá mi tá a jọ sí. Lẹ́yìn náà, mo kí bàbá wa Aláké. Ẹ bá ṣe kábíyèsí. Ẹ bá ṣe kábíyèsí dáadáa. Ẹ sì fìlà kẹ́ ṣe kábíyèsí. Kì í dé fìlà kí ọba. Àrífín ni ẹ sì fìlà, ẹ sọ pé kábíyèsí o. Kábíyèsí o. Lẹ́yìn náà, mo fi bàbá wa Àwùjalẹ̀, mo fi kí gbogbo ọba tí ń bẹ ní ìlú Ẹ̀gbá àtògùn State pátápátá. Ọlọ́run ní jẹ́ kó bá ṣe kábíyèsí. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún àwọn bàbá wa. Wọ́n wá fi bàbá wa Ọ̀sílẹ̀, Ọ̀sílẹ̀ ọ̀fẹ́ gbálà. Bàbá dáadáa, ẹ ṣe kábíyèsí dáadáa kó rí lẹ̀. Ẹ ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí. Ẹ ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí. Mo kí bàbá wa Olówódé, Olówódé ọ̀fọ̀wódé, ẹ bá ṣe kábíyèsí. Ní Olúọ̀fọ̀wódé tí ń retí mi ti pẹ́. Ìgbà tí bàbá wa Òsílẹ̀ wá pè wọ́n pé ọmọ mi ń bọ̀ lọ́dọ̀ mi lénìí, wọ́n fẹ́ wá fi ìwé ẹkùn lọ́lẹ̀ ládùúgbò mi gẹ́gẹ́ bí security ẹ̀, tí gbogbo àwa ọba látòrí bàbá wa olórí aládé gbogbo, ẹ bá ṣe kábíyèsí. Bàbá mi Ọọ̀ni of Ifẹ̀, ẹ ṣe kábíyèsí dáadáa. Bàbá wa Ọọ̀ni, lẹ́yìn tí bàbá wa pẹ̀lú wa tó sì sọ fún wa pé gbogbo ọba tí ń bẹ ńlẹ̀ Yorùbá pátápátá tóun jẹ́ number one fún ni ó wà pẹ̀lú wa, ẹ ṣe kábíyèsí dáadáa. Bàbá wa Òsìlẹ̀ wá gbà wá lálejò lénìí. Sẹ́ni pé ìdùnnú ló jẹ́ fún wa, ìbànújẹ́ ló jẹ́ fáwọn ọ̀tá wa. Àtàwọn tí ẹ má jẹ́ abára wa jà, ẹ farabalẹ̀, irú èlé má ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jà, ẹ má jà, ẹ farabalẹ̀, ẹ bọ́ sí bíbá yìí, ẹ má gbé ọbọ̀ ń bí. Àyè tẹ́ ń jà, ẹ mọ̀ bọ̀ láàrin bíbá, ẹ kó wájú kábíyèsí, ẹ mọ̀ bọ̀ ń bíbá yìí, ẹ mọ̀ bọ̀ ń bíbá yìí. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Gbogbo nǹkan láyé tọ́lọ́run ni, irú ò lè má wáyé. Gbogbo ẹ̀yin màmá mi ẹ wà lógùn State, àtọmọdé àtàgbà, Ọlọ́run ò ní pa yín rẹ́. Ẹ mọ tà, ẹ mọ jèrè, àmọ́ bímọlémọ, àbímọlémọ ń tẹkù ẹ̀dá, àmọ́ bímọlémọ, àgá máa tọwọ́ àlàbọ̀sù. Ìlú Ẹ̀gbá ò ní bàjẹ́, gbogbo ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ pátápátá, ìlú Nàìjíríà ò ní bàjẹ́. Àwa síbí lénìí láti wá fi security ìlú ẹkùn lọ́lẹ̀, torí pé a lè dúró báyìí ká káwọ́ lera kí Fúlàní máa jí wa gbé, káwọn bandits máa lé wa kiri, ká má lè lọ sóko, ká má lè lọ sódò. Ohun táwa náà ní ni pé ta lè fi support ìjọba bàbá Tinubu ní ká dá security ti wálẹ̀, ká support ọlọ́pàá, ká support sọ́jà, ká support DSS, kí àlàáfíà lè wà fún àwọn brọ́dà wa àtàwọn sister wa àtàwọn mummy wa àtàwọn bàbá wa, kí gbogbo ilẹ̀ Yorùbá ó lè wà nítùbà nítùsẹ̀. Kì í ṣe pé a wá láti wá pa àwọn ẹgbẹ́ security kẹ̀kẹ́rẹ́ àti vigilante ni o, àtàgbẹ́kọ̀yà ni o, àti OPC ni o, àti gbogbo ẹgbẹ́ tó ti wà tẹ́lẹ̀. Èmi ò wá láti pa wọ́n rẹ́ o. Jésù ní èmi kò wá láti pa gbogbo òfin Ọlọ́run rẹ́ bí kò ṣe pé láti jẹ́ kó lè wá sí ìmúṣẹ. Jésù ní Jòhánù wá láti wá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé bàbá mi ń bẹ ní ààyè rẹ̀. Èmi ò wá láti wá pa òfin Jòhánù rẹ́ o. Mi ò wá láti wá pa OPC rẹ́ o. Mi ò sì wá láti pa Àgbẹ̀kọ̀yà rẹ́. Mi ò wá láti pa fìgìláńtì rẹ́. Ẹni tó bá wù láti join Ìrù Ẹkùn security ní bàbá mi Tinubu ló sọ pé kí n dálé àti gbogbo ọba tí mẹ́lẹ̀ Yorùbá pátápátá. Àwọn kan ní kí n má sọ bẹ́ẹ̀, mo ní màá sọ bẹ́ẹ̀ torí pé tẹ́ ẹ bá ṣe nǹkan fún yẹn, a gbọ́dọ̀ dúpẹ́.
Bàbá Tinubu ló jẹ́ kí n wà níbi tí mo wà níbí lẹ́nìí. Òun ló jẹ́ kí n máa rìn, kí n máa yán. Àti gbogbo ìfọwọ́sowọ́pọ̀ gbogbo gómìnà ilẹ̀ Yorùbá àti gbogbo ọba pátápátá. Mo fi bàbá mi Olúbàdàn bá ṣe kábíyèsí. Mo fi kí gbogbo ọba, bàbá wa láàfin Ọ̀yọ́, ẹ ṣe kábíyèsí. Olúgbọ́n àgbẹ̀ ọmọ Bàyàmù, ẹ bá ṣe kábíyèsí fún bàbá dáadáa. Àti gbogbo ọba tí mo fi bàbá wa Aláké tí mo fi kí gbogbo wọn. Àwọn ni wọ́n ní ká wà lálàáfíà. Tá a bá lè dá security tiwa náà lẹ́kọ̀ọ́ sí tí kì í ṣe èèyàn. So ìdùnnú ni ó jẹ́ fún mi pé wọ́n fàyè gbà mí láti dá Ìrù Ẹkùn Security Network sílẹ̀. Irú Ẹkùn! Irú Ẹkùn! Irú Ẹkùn! Ajá tó bá dẹ̀ o.